Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Anuma ló ń sọ̀rọ̀ o, èmi kọ́, agbára mi kọ́ o, Ọlọ́run ọba òun ló ń sọ̀rọ̀. Wọ́n ní ká gbé orí yín sókè ẹ̀yin ọ̀nà ọ̀là, ní ká gbé yín sókè ẹ̀yin lẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ inú ilé àwọn tí wọ́n ń wò mí àtẹ̀mí tí mo wà nílé agodo lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wọnú ayé wa wá. Wọ́n ní ta lọ́bọ̀ ògo yìí o? Ọlọ́run tí ó le, tí ó ní agbára, òun náà ní ọba ògo náà. Ní ká gbé orí yín sókè. Eléyìí ní Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí, nítorí pé ní ti ọjọ́ òní ti mọ́, ọ̀pọ̀ ilẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́. Àwọn kan ti jáde láyé, àwọn kan wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn kan ti ń wọ ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà sì ni àwọn kan wọ́n rù wọ́n lọ sílé ìwòsàn, bẹ́ẹ̀ làwọn kan sì ń mẹ́gbẹ́ wálẹ̀. Ọpẹ́ ńlá ni o fún Ọlọ́run ọba tí ò jẹ́ kélé kó jẹ́ ìpín mi àbí títí yín. Dídé lè tí mo fi sọ yìí pé ọ̀rọ̀ táwọn àgbà sọ tán ní pé òru náà ń ṣèkà, òru náà ń ṣeré. Èmi wá gbà ládùúrà báyìí lórí ètò Ká Sálàyé wípé gbogbo ibi èyí tí wọ́n ṣe sí wa ní òru, ó ń fọrún wọ́n pè pé ọjọ́ kìíní oṣù kẹfà tí a wà yóò mọ fa ibi jáde kúrò nínú ayé wa. Gbogbo ọ̀fà ibi tó wọnú ayé wa ní òru, kọ́lọ́run ọba kó mọ fà kí iná Ọlọ́run kó mọ gbé jáde, kó sì mọ fa gbogbo ire ètò gba inú ayé wa wọlé ní òru, kó jẹ́ kó mọ wá sí ìmúṣẹ ní tí òòrùn kàtàrí báyìí, kí ire àti ayọ̀ kó máa tó gbogbo wa lọ́wọ́. Ó ṣàkọ́ pé òòrùn kì yóò pa mí ní ìgbà ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá ní ìgbà òru. Tí sáàmù ni mo gbé wọlé lónìí, nítorí pé ọmọ wòlíì ó ṣà ń ṣe mí bíi pé kí wọ́n sọ kíni, kí wọ́n sọ àsọtẹ́lẹ̀, nítorí àwọn bàbá mi, Ọlọ́run ọba Elédùmarè ẹ ló ṣe àtìlẹ́yìn fún bàbá mi tó fi síbi lẹ́nu báyìí pé kí n máa wí. Ó ní tí n bá ti lanu mi báyìí, òun yóò sì kún. Ẹ̀yin mọ́ ló kún ẹnu mi, ẹ̀mí mímọ́ òun ló kún ẹnu mi o. Adéjọkẹ́ òun ló kún ẹnu mi lónìí tí mo fi kí wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò Ká Sálàyé tó dé sí ojú wòran yìí láti Kaftan TV Yorùbá ní ẹ̀ka iléeṣẹ́ wa èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ la fi kalẹ̀ sí, ibi tí a ti ń jọ ń jomi toro ọ̀rọ̀ lóòrèkóòrè. Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ẹ̀yin ará ilé tẹ̀ ní sí wa lórí ètò Ká Sálàyé, gbogbo àtàjọ ń ṣiṣẹ́ papọ̀ lórí ètò yìí, àti àwọn tó ń ká àwòrán sílẹ̀ ni o, àtàwọn tó ń gbohùn sílẹ̀ ni o, gbogbo wa pátápátá là kí n pé ẹ ṣé púpọ̀. Ẹ bá mi sọ fẹ́nìkan o, ẹ bá mi sọ fún wọn kán wà kan fìdílé. Let someone tell another person, someone tell someone ìpè Ká Sálàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́ báyìí báyìí. Ìyẹn ní gbogbo ibi tí ọwọ́jà ìrìn iṣẹ́ wa tó dé, iléeṣẹ́ wa tó dé. Mo kí n lẹ́ẹ̀kan sí pé ẹ kú kalẹ̀, ẹ sì kú ti ajé, ẹ kú ọrọ̀ ajé, ẹ kú àtàárọ̀, ẹ kú kó lè dáa tí gbọ́n bá káàkiri. Ọlọ́run Elédùmarè yóò dé iṣẹ́ wa ní adé, yóò jẹ́ kí a mú èrè oko wálé. Èyí tẹ́ wà lẹ́yìn òdì ni o, tẹ́ wà lókè òkun, ẹ kéré oko wálé. Àwa tá wà ńlé náà, ẹ lágbára Ọlọ́run Elédùmarè, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà báyìí náà ló máa jẹ́. Èmi náà ní ṣàṣedànù, ẹ̀yin náà ní ṣàṣedànù. Ẹ máa gbàgbé à ń pè fún ìpolówó, àtúngbáradì náà nìyẹn. Ọdún tó ti ń súnmọ́ wa, àwọn kan lọ́dún wo ni? Ọdún iléyá náà ni, iléyá ti dé, ọdún mọ́lé. Mo retí àwọn èèyàn wa lórí ètò lọ́lọ́kanjọ̀kan. Ìdarapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pàtàkì ọdún iléyá nínú ayé àwa tá a jẹ́ ẹlẹ́sìn tí à ń sìn Ọlọ́run, ẹlẹ́sìn mùsùlùmí, àwọn náà ń ṣe ọdún iléyá ìjù. Ẹ jẹ́ kí a jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n wá gba bí ìwọlé kí n tó nà ń bẹ tààràtàrà lórí àwọn ìròyìn wa tó hàn dé káàkiri. Mo ní kí n mú ní belenja belenja, ní kéékèèké, ní ṣókíṣókí, kí n fi tó ẹ̀yin ará lé létí bó ṣe ń lọ. Kì í ṣe ìròyìn májà gbọ́mọ́. Bàbá wa gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n ti tẹkọ̀ létí, wọ́n gba ìsinmi fún bí ọjọ́ mélòó kan láti lọ mójútó àlàáfíà ara wọn. Àyẹ̀pẹ́ tọ́jọ́ mẹ́ta kan tán ní bàbá kù díẹ̀ káàtó. Ìyàwó wọn gan ṣèkìlọ̀ pé ẹ má gbé oògùn kankan wá bá kábíyèsí, ẹ kì í ṣe kábíyèsí, gómìnà, ẹ má gbé nǹkan kan wá fún ọkọ mi láàfin ní ilé àgbẹ̀ ní Governor's house mọ́ o, nílé ilé ìgbé gómìnà, ẹ mọ́ gbé nǹkan kan wá, torí pé wọ́n tẹ́ ń gbé wà mọ́ pàtàkì tó ń ṣe lára wọn tán kan ní ọ̀rọ̀ tí ìyá yìí sọ ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ́ àgàdàkùn torí Ọlọ́run, gbogbo àná làwọn bá ṣe ń tọ́jú ọkọ wa. Ọlọ́kọ kọ́lẹ́bí jẹ́ bí ẹ̀mú, àtọmọ ẹ̀gbọ́n, àtọmọ àbúrò, àtọkọ àtìyàwó, ẹ̀dìrà yín mú, torí pé olùrànlọ́wọ́ lẹ jẹ́ fúnra yín. Bàbá ti lọ sókè òkun fún ìtọ́jú ara wọn. Ara tá à ń sọ náà ni ẹ ti ẹ̀ gbìyànjú, ẹ jẹ́ kí ilé ìwòsàn wa náà kó rẹjú, kó rọjú, kó rẹwà, kó dùn wò, kó dùn ṣe, kó lè kéèyàn lè gbà tọ́jú níbẹ̀. Ẹ jẹ́ tí ẹ gbìyànjú, ẹ bá ràn wá lọ́wọ́ àtàrà lówó láti lọ sókè òkun láti lọ tọ́jú ara wa. Ṣùgbọ́n ibi tí bàbá lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹsẹ̀ wọn á tún tẹ̀lẹ̀ lálàáfíà. Ọlọ́run bá wa dúró tì wọ́n, àní gbọ́lá burú sí wọn, wọ́n á dé padà wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá wa náà tó sì jẹ́ igbákejì gómìnà tí wọ́n ní kó mọ̀ délé ǹso, Ọlọ́run àfún yín ṣe, ìlú àtúbà àtúnṣe kò ní kọjá ìfaradà. Gbogbo ẹ̀yin lè gbìmọ̀ aṣòfin, ẹ bá darapọ̀ mọ́ nǹkan jọ ṣèlú ètò ààbò. Ọlọ́run àbá wa mú lọ́kùnkúndùn. Ẹ jẹ́ kí wọ́n gba bí ìwọlé ni tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó náà ni. Apá ìjọba ìpínlẹ̀ Èkó nìkan ò lè kojú agbèrò. Ta ló sọ ọ́? Gómìnà, kọmíṣánná fún ti ẹ̀ka ìròyìn tàná nípínlẹ̀ Èkó, Ọmọtọ́ṣọ̀, òun ló mọ̀ sọ ilé ọ̀gá mi pàtàkì, òun náà sọ kí ó sì nídìí tán fi sọ nígbà táwọn oníròyìn tán lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé iṣẹ́ ìjọba tó ṣe kọjá, ìjọba sáà kínní gómìnà Sanwó-Olú, kí nìkan tẹ́ rí sọ sí i, ṣé wọ́n gbìyànjú ní ṣọ́nṣe dáadáa ní ṣọ́nṣe kínní kan ni. Èyí tèmi mú lọ́kùnkúndùn ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ pọ̀, ṣùgbọ́n èyí tèmi mú lọ́kùnkúndùn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe àwọn aráalé, tó ń ṣe mí, tó ń ṣe gbogbo wa, kò sálejò tó wá sí ìpínlẹ̀ Èkó tí ò ní sọ pé ah, wàhálà àwọn agbèrò ti ẹ̀ pọ̀. Ẹ kò sì sí àwọn tó wà lẹ́kọ̀ọ́ náà tó yẹ pé tẹ bá wà ní ibùdókọ̀ ọkọ̀, tẹ wà ní ọkọ̀ kí ọkọ̀ kún kó tó ṣí, inú ọmọ bí ni báwọn agbèrò ṣe máa ṣe. Yàtọ̀ sí yẹn, ẹ tún gbé ẹ tó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó gbé sójú ọ̀nà náà, ẹ wò, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni, kò dẹrùn, ó kọjá ìfaradà. Àwọn àtúnfọ̀rọ̀ gbà táwọn fi ọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò pé ẹ kí ni àwọn ìpèníjà tó kù gẹ́gẹ́ bí gbòógì ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ní ẹ̀ka ti ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, traffic laws and non-usage of laybys by drivers, pé kí wọ́n má tẹ̀lé ìlànà ọkọ̀ àti ìlànà ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, kí ni nǹkan tí wọ́n rí sọ sí, torí rẹ̀ pé ẹ̀ mú lọ́kùnkúndùn láti fi rí pé àwọn èèyàn tẹ̀lé ìlànà òfin nípa ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, pé ìjọba ó dà pé wọ́n mú lọ́kùnkúndùn mọ́. Bàbá bá lanu kótó, ọ̀rọ̀ bá kó sí wọn lẹ́nu, wọ́n bá náà fi sọ̀rọ̀ yẹn jáde. Ohun tó wá ṣe lálàyé tá a bá wò náà, wọ́n ní pé onílé ní sọ́wọ́, àlejò dìsẹ́rù yẹn ní pé àti àwọn ọlọ́kọ̀ akérò àti àwọn ọlọ́kọ̀ aládàáni, ìyẹn both commercial and private drivers, users, road users nípínlẹ̀ Èkó, wọ́n ní gbogbo yín pátápátá lẹ jẹ̀bi ọ̀rọ̀. Kí wọ́n ní ìdí, kí ni ìdí tó sọ pé a jẹ̀bi ọ̀rọ̀? Wọ́n ní ìṣẹ́jú kan àbí belenja nínú ìṣẹ́jú èyí tẹ́ fi ń dúró síbi tí ò yẹ kẹ́ ẹ dúró sí, bíi pé ẹ̀yìn bóyá daddy gbé mummy dé ẹnu ọ̀nà iléeṣẹ́ wọn, daddy sì ń tẹ̀síwájú náà bá dúró sójú ọ̀nà dípò kí wọ́n kán gbọ́kọ̀, kán park ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kí mummy bọ́lẹ̀, wọ́n bá dúró láàrin títì, mummy bọ́lẹ̀, mummy tún lè gbàgbé umbrella kó tó sáré padà sídìí mọ́tò kó sáré mu. Àwọn ọkọ̀ akérò náà, torí ṣe nǹkan pọ̀, oníkálukú ń dun èrò ni. Ẹ jẹ́ n fi ṣàpẹẹrẹ ní òpópónà ìbò ní fẹ́ sọ yẹn náà o, mo fẹ́ sọ bólúmọ́ tiẹ̀ ní kò pẹ́ kò pẹ́ Ìjàyè. Mo ń bọ̀ láti Kọ́lá láàárọ̀ kùtùkùtù, mo ń lọ ṣòru, mo à ń bọ̀. Nígbà tá a rí bí bẹ́ẹ̀nu bí ọkọ̀ ṣe gbé ẹnu léra wọn báyìí, ẹ̀rù Ọlọ́run kọ́kọ́ bá mo ní láago mélòó ẹ mọ̀ gbà wá. Àìgbà tá a máa ní àyírọ̀ o, àwọn tó ń kérò ni. Nígbà tá a máa déwájú tó tọ́ ẹ̀kọ́ rẹ̀ tèmi gan wọ̀. Nígbà tó dé Ìjàyè, àárín títì báyìí ló dúró sí, òun náà wá kẹnu, ó gbẹnu, ó dí kan lọ́wọ́ pé yẹn má gbà wájú òun àti ọkọ̀ aládàáni náà, private cars tó fẹ́ kọjá, wọn ráyè kọjá. Àwọn oníkọ̀máṣá wọn ti gbẹnu lé ojú ọ̀nà, oníkàlùsà ń pèrò sínú ọkọ̀. Tẹ́ bá mọ ibi tá a ti kẹnu bọ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí, nígbà tá a débẹ̀ mo ṣàrí pé ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ńgbà ròyìn wá jáde, mo á rí pé òótọ́ ọ̀rọ̀ ni. Yàtọ̀ síyẹn tó ní pé Ọlọ́kọ̀ èrò àtàládàáni wípé wọn náà ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó. Ìyẹn ìkejì, àwọn tí wọ́n tún di pé tí ó ń ṣòru, bóyá tó yẹ pé wọ́n ti gbé tébù ọjà wọn, wọ́n ti gbé wọ ojú títì. Ìyẹn náà tún tí mọ́tò bá ṣàdé bẹ́ẹ̀, akójànú fẹ́nu ọkọ̀ kò fi ráyè kọjá. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ tún wá wọ́n pé àwọn èèyàn gan ò dúró ní ibùdókọ̀ tó yẹ kán ti wọkọ̀ mọ́. Kí ni dé? Nítorí ibùdókọ̀ bóyá owó ọbẹ̀ máa ń wọ́n ni, wọ́n wá sún síwájú láti lọ pé kán wọ sọ́ọ̀lẹ̀. Ìgbà tí wọ́n wọ sọ́ọ̀lẹ̀ náà, àwọn ọkọ̀ akérò náà, òun náà tún ní dúró dáadáa níbi tó fẹ́ gbé èrò tó fẹ́ gbé ní sọ́ọ̀lẹ̀, nítorí bó ṣe ń fojú ojú ẹ̀gbẹ́ kan wọ àwọn agbèrò tí wọ́n fẹ́ wá gba owó lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé agbèrò ló ń sọ pé tó máa gbèrò nínú ibùdókọ̀ ọkọ̀? Tó bá ti rí pérò pọ̀ ńlẹ̀, tó mọ́tò bá ti dé ibi tó ń gbé ₦100, àgbọ̀ 200 ní kò gbé o, torí tó bá ti mọ̀ pé òun máa gba owó èrò kan nínú èrò tó bá gbé. Ìyẹn lélẹ̀ tó fi sọ pé wọ́n ní àwọn tí ìdí tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí kò fi kásẹ̀ ńlẹ̀, tí táwọn òfin kan ṣe sí òun ni pé ìjọba ń gbìyànjú títí wọn, pàápàá jùlọ láti ọ̀dọ̀ ìṣọ́ LASTMA tán fi sójú pópó kó máa darí, kó máa rí sí gbòkègbodò ọkọ̀, wípé kó máa rí sí wípé dandan àwọn gbogbo iṣẹ́ táwọn ará bí ń ṣe, wípé ṣe ni àwọn kílẹ̀ ń pè wọ́n ná, àwọn agbófinró, àwọn èrò, àwọn onímọ́tò àti aládàáni ni o, àti tí ò ń ṣe aládàáni ni o, ṣe ni wọ́n máa ń dúnkokò mọ́ wọn bí kán tún fìyà jẹ wọ́n lọ́nà àìtọ́. Gbogbo oríṣiríṣi nǹkan ni wọ́n ṣà ń ṣe sí àwọn agbófinró tí ìjọba gbà, àwọn LASTMA. Ìdílé ilé tó jẹ́ pé ipá kún wọn, àwọn ní apá ìjọba nìkan kò ká, nítorí wọn pé ìjọba ń ṣe tiẹ̀, aráàlú náà gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ ṣe títí wọn. Ẹ jẹ́ ká fìyẹn síbẹ̀. Tá bá fẹ́ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká lọ táwọ́ sí ìwé ìròyìn kàkà lákàgbádùn. Oríṣiríṣi ìpele ìpele ni wọ́n fi dá wa lóhùn níbẹ̀. Èyí tó tún dàbí ìròyìn yẹn tó dàbí pé fẹ́ ṣe kínní, ọ̀rọ̀ nípa ká tẹ̀ lófin, ká gbófinró náà dẹ̀ ṣe ojúṣe ẹ̀. Ó ní tí ọwọ́ agbófinró tẹ àwọn afurasí ajínigbé ní ìpínlẹ̀ Delta ní eléyìí tí wáyé ìpínlẹ̀ Delta ní agbègbè kan tí wọ́n pè ní Abraka ní ọ̀sẹ̀ yìí náà ni. Nígbà tí àwọn ọlọ́pàá èyí tí DPO yìí, tí SP Fabian Ayame tí tó jáde pẹ̀lú à ń fojú àárín káàkiri pé kákan wo bí ìlú ṣe ń lọ nípa ọ̀rọ̀ ààbò. Nígbà tí wọ́n máa dé ilé epo kan ní tó wà ní Abraka ní Ethiope East Local Government, ibẹ̀ ní ti fi tó wọn létí pé wọ́n ti jí èèyàn kan gbé o. Mọ́tò tó sì jí gbé ìyẹn ni kò sọ́fẹ̀ẹ́. Nọ́mbà ọkọ̀ náà ní KSF 315 HF. Ipò jíyàn gbé náà lọ yìí. Wọ́n sì tún sọ colour ẹ̀ náà, wọ́n ní silver colour Lexus SUV òun ni. Làwọn ọlọ́pàá DPO pẹ̀lú àwọn tó ń jọ kọ́wọ́rìn, tó jọ ń ṣètò ààbò, tó mójútó, tó ń patrol náà bá tẹ̀lé mọ́tò yìí. Nígbà táwọn onímọ̀ àwọn ajínigbé tán fura pé dàbí ọlọ́pàá ń lé àwọn bọ̀, náà bá ṣínà bolẹ̀ fún ọlọ́pàá. Àwọn kan pọ̀ ọlọ́pàá níjà, wọ́n ti ẹ̀gbóyà, wọ́n yìnbọn náà dàbọn bolẹ̀ báyìí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀mọ̀ pé akọ́ṣẹ́mọṣẹ́ yàtọ̀ sí torí níta fẹ́ fi jẹ tá a jẹ tá a mọ̀ láfi dá láfi kọrùn bọ iṣẹ́ jìbìtì, iṣẹ́ wàyó, kò fi bẹ́ẹ̀ kò lè jẹ́ kéèyàn mọ̀ bóyá fẹ́ ṣe. Apá àwọn ọlọ́pàá ṣáà ká wọn. Nígbà tí wọ́n rí pọ́n ti fẹ́ mú àwọn, náà bá bẹ́ẹ̀lẹ̀ náà kọ̀, náà bá sá lọ. Ṣùgbọ́n Ọlọ́run bá wọn ṣe, méjì ọwọ́ ọlọ́pàá tẹ méjì nínú wọn. Ìkan fara pa yánnayànna nípa ọta àbọn ó bá wọ́n sì mú kan, wọ́n mú kejì náà tó jẹ́ pé kó wá lọ mọ ká, kó wá lọ sọ títẹ́nu ẹ̀. Ẹni tí wọ́n jí gbé yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí ẹ̀ le ni, ó le bí kíni, bí akọ òkúta, orí ẹ̀ le bí ẹdun àrá ni. Wọ́n ṣáà ti ènìyàn ti fà lé àwọn èèyàn wọn lọ́wọ́, ó ti darapọ̀ máwọn ẹbí wọn. Ṣùgbọ́n àwọn ọ̀daràn afurasí wọ́n wà ní àkóló ọlọ́pàá níbi tí wọ́n ti máa ṣe àtọ̀nà àwọn yòókù wọn tí wọ́n sá lọ. Lára nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn, tán rí lọ́wọ́ wọn, bó tẹ̀ jẹ́ pé wọ́n rí ọta nínú ẹ̀, òní AK-47 rifle tí wọ́n gbà. Nọ́mbà wà lára AK yìí, wọ́n sọ nọ́mbà ẹ̀, èmi ò fẹ́ wọn sọ yẹn lórí ètò ni. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá Wálé Abbas, Ó lu SP DPO tó wà ní Abraka, ó lù lọ́gọ̀ọ́ ẹnu pé òkú iṣẹ́. Ó wá sọ pé kí àwọn ọ̀daràn kí wọ́n gbọ́, kí wọ́n kàn kìlọ̀ fún ara wọn wípé àwọn ò ní jẹ́ kí agbègbè kó rọrùn fún wọn rárá rárá láti gbé. Ipò máa kọjú ọ̀rọ̀ sí wọn, kóníkálukú wọn kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ pé iṣẹ́ tó ń ṣe kì í ṣiṣẹ́ tí ó rẹwà o. Ṣùgbọ́n tó bá ní pọ̀ wọn ò ní jáwọ́, àwọn náà kékeré, àwọn náà ò ní dẹ́kun àti má máa lé wọn kiri àti láti máa mú wọn gbogbo ọ̀nà. A máa rí i pé àwọn dẹ́kun ìwà wàhálà ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Delta. A máa rí i pé àwọn wawọ́ ẹ̀bọlẹ̀, Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́. Ìròyìn ayọ̀ tó gbá ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó gbá sì tún fetí sí, tó yẹ pé oníkàlùkù ti ń sọ tiẹ̀ pé kinní kan ó ní tí kinní ọ̀nà ìrọ̀rùn fún akẹ́kọ̀ọ́ láti ya owó, láti yáwó kàwé tí òfin ti fi kalẹ̀. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ó ti buọwọ́ lu ìwé náà. Lẹ́yìn tí bàbá ti buwọ́ lu ìwé yìí, láti ẹnu bàbá, bàbá ní inú òun dùn wípé àbá yìí ó di òfin, òun sì tọwọ́ bọ̀ wípé kí oníkálukú ọmọ tó bá fẹ́ kà, àfi tó bá fẹ́ kà nìkan ló yà kù ẹ̀, wípé wọ́n láǹfààní láti yáwó ní báǹkì Education Bank àbí kí náà pé láti kàwé síbi tó bá fẹ́ kàdé, ibi tó bá fẹ́ kàdé kó kàǹsó ẹ̀, bó tẹ̀ jẹ́ first degree náà ni, ìpè kó ṣáà kàdé bẹ̀. Nígbà tí student loan bill tó ti jáde, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn kan ti ń sọ. Nǹkan tó dùn mọ́ mi bẹ́ẹ̀ ni pé wọ́n ní iṣẹ́ pé gẹ́gẹ́ bí orin Ayéfẹ́lẹ́ ni tó ní 80% ẹ̀dá tó bá ti fẹ́ràn wọ́n ti fi 20% tó kù sílẹ̀ kán máa gbé mú. Ọ̀dà ìpẹ́ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní wọ́n fi bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́ lu student loan tí ó wáyé. Ṣùgbọ́n tá a bá wo àlàkalẹ̀ tó wà ńlẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí. Student loan yìí, ní àkọ́kọ́, àwọn tán láǹfààní láti gba, láti pè fún owó láti kàwé yìí, láti yáwó láti kàwé yìí, àwọn ni ilé ẹ̀kọ́ tí ààyè gbà wọ́n láti lọ fi ṣe òní federal institution àti state institution, kì í ṣe private o, kì í ṣe private o. Kọ́lọ́n jẹ́ kí wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n wá ní ẹni tí àwọn tó bá fẹ́ gbà á, ìlànà tó máa gbà wọlé lákọ̀ọ́kọ́, ìkíni ni pé wọ́n á kọ ìwé ṣọwọ́ sí báǹkì, ilé ìfowópamọ́ tó máa yá wọn ní owó ẹ̀. Wọ́n á kọ̀wé sí i ní ẹ̀yìn 30 days tí admission bá ti parí, òní wọ́n máa kọ̀wé. Student affairs, ẹ má bínú, student affairs ló máa kọ ìwé yìí, ló máa kọ orúkọ pẹ̀lú lẹ́tà àti àwọn tí wọ́n fẹ́ kí wọ́n fẹ́ yáwó láti fi kàwé, gbogbo ẹ̀ka tó máa ti fẹ́ kà, bóyá yunifásitì ní, bóyá polytechnic ní, bóyá NCE ní, àbí vocational kìíní tíjọba ṣàdá sílẹ̀, wípé student affairs ló ó máa kọ ìwé yìí, ó máa kọ orúkọ wọn pẹ̀lú lẹ́tà ní 30 days, 30 ọjọ́ lẹ́yìn tí ìgbanisí ìgbẹ̀kọ́ tó bá ti parí, wọn náà máa kọ̀wé ṣọwọ́ sí ibẹ̀. Ara àwọn nǹkan àmúyẹ tán wá ní kí wọ́n tán máa lò ó ní pé guarantor, ọmọ tó bá fẹ́ gba lóònù, ó máa ṣe kíni, tó máa kọ̀wé, tó máa kọ kíní sí wọn, sí alága Nigeria Education Bank through respective institution. Mo ti sọ̀rọ̀ yẹn ṣáájú. Wọ́n wá ní ó máa fi guarantor méjì sílẹ̀. Guarantor náà gbọ́dọ̀ jẹ́ civil servant tó jẹ́ pé ìpele bóyá 12 years in service ni, tàbí agbẹjọ́rò, lọ́yà tí ẹ pé ó ti lẹ́yìn tó ti parí ní law school, ó ti ń ṣiṣẹ́, ó ti ń fi kíní ṣiṣẹ́ bíi ọdún 10, Judicial Office of a Justice of Peace, ó gbọ́dọ̀ láti Justice of Peace. Ó ṣá pọ̀ lóríṣìí tán sọ ní ibẹ̀. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú nípa yàtọ̀ sí tìyẹn, ètò tẹ̀síwájú tí wọ́n pọ́n ní guarantor, ẹni tí guarantor yẹn máa fi passport photograph ẹ̀ méjì sílẹ̀ tó máa tẹ̀lé gbogbo nǹkan tó máa kó lọ sí báǹkì tó ti fẹ́ yáwó ni o. Yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ ń wò ná. Wọ́n ní ẹni tí kò bá ń ṣe civil servant, tí ó sì kì í ṣe lọ́ọ̀yà, Bóyá ó ní iṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ni, ohun tó máa fi tì lẹ́yìn, tó máa fi di pé tó yẹ kó dá company sílẹ̀. Kì í ṣe Ìyá Bólú Enterprises tó kó kiri tí ò register, tó kàn gbé, tó kàn ń tajà ló wá kó enterprises wá, tí ì ṣe pé ó ní CAC. Àwọn tó lè ṣe onídùúró fún àwọn tó fẹ́ yáwó, ó gbọ́dọ̀ ní registered company, company tó rí bí n sìn, bí àpẹẹrẹ Adéjọkẹ́ Heritage Media. Ṣó ti yé yín? Ẹ pé my certificate yẹn ni màá fi fún èèyàn tó fẹ́ yáwó, tàbí Ọlátọ̀míwá, bí ẹnìkan Tọ̀míwá Production àbí Balotech Production, irú àwọn yẹn náà máa lè fún wọn ní àǹfààní láti yáwó tó ti ní tó register ni o. Wọ́n ṣàní ọ̀nà náà lọ́lọ́kun òjọ̀ kan. Àwa níwọ̀ tó fẹ́ yáwó yìí, ẹ jẹ́ n sọ méjì nínú ẹ̀. O kì í ṣe ẹni tó ń mu oògùn olóró àbí tó gbé oògùn olóró. Ìwọ tó fẹ́ yáwó láti fi kàwé ni o, ò dẹ̀ sí lára ẹgbẹ́ òkùnkùn, wọn sì tí ì mú ẹ rí, kán sì ti dẹ́ ẹ lẹ́jọ́ ẹ pé ọdún kòkò ń dìtẹ̀ mọ́ iléeṣẹ́ ni, àbí o jẹ́ nìkan tó yẹ pé o ní ìwà kọ́lọ́kọ́lọ́ kankan lọ́wọ́, wọn sì rí i pé o ṣe jìbìtì. Kì í ṣe special center ló ti ṣe ìdánwò malpractice. Àwọn tó wá láǹfààní kì í ṣe tó fẹ́ wọlé nìkan o, àwọn tó ti wà ní ilé ẹ̀kọ́ gíga, ilé ìwé gíga, tó jẹ́ pé agbára àwọn òbí wọn ò ká wọn láti jẹ́ kán tẹ̀síwájú dípò tó máa fi kúrò ní ẹnu gbẹ̀kọ́, àwọn náà láǹfààní láti yá ní, tó túmọ̀ sí pé àtẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, àtẹni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ló láǹfààní láti yáwó. Wọ́n wá ní kò wá ní ẹ̀yà nínú, ò bá jẹ́ obìnrin, ò bá jẹ́ ọkùnrin, ò láǹfààní sí i. Ibikíbi tó kò lè wá, tó bá ti jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ò lẹ́tọ̀ọ́ láti gbà. Kò wá sí ọ̀rọ̀ pé ẹ̀sìn báyìí ló ń ṣe, ẹgbẹ́ ẹlẹ́sìn tó wù kó lè wà, òun ò bá jẹ́ pé ẹnu báyìí ló fi ń gbóbì lójú títì, ò láǹfààní láti gbà tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní ò bá jábarapá o, ò bá ní ìpèníjà ara o, ò bá ní kan, gbogbo ọ̀nà pátápátá ló ní àǹfààní láti yá owó láti kàwé. Ṣe nígbà tí mo ka kinní tí mo tẹ ó pọ̀ tó ń sọ síbẹ̀, mo kàn ní kí n mú belenja belenja ni. Nígbà tí mo kàrà nǹkan tó dùn mọ́ mi inú bẹ̀, ó ní àwọn pé gbogbo ẹnikẹ́ni ló lè àwọn ní nígbà tó bá máa sanwó ìpadà. Inú mi bá dùn pé ah, ẹni tí ìjọba yá lówó tó fi kàwé, wọ́n ṣàfẹ́ kí ó dá owó padà, ní tó túmọ̀ sí pé bóyá ti pèsè iṣẹ́ sílẹ̀ fún wọn wípé tó bá ti ń parí o, ibi ló ti máa ṣiṣẹ́. Èmi rò pé tó máa tẹ̀lé ni. Àdẹ̀gbà tán sọ yí pé ẹni tí àwọn tí wọ́n bá ti yá lówó yìí, tó bá ti parí ẹ̀kọ́ ẹ̀, tó sì tún ti sin ìlú, ó ti ṣàgùnbánirọ̀, ó parí, á bẹ̀rẹ̀ sí sanwó ìpadà ní ọdún 2 lẹ́yìn tí ó bá ṣe àgùnbánirọ̀ tán. Á ní iléeṣẹ́ tó ti wá ń ṣiṣẹ́ á máa yọ 10 10%, ìdá 10 nínú owó ẹ̀ padà sí báǹkì tó yá lówó, ìyẹn báǹkì tíjọba dá sílẹ̀ láti máa yá àwọn akẹ́kọ̀ọ́ lówó láti kàwé, wọ́n máa dá padà síbẹ̀. Wọ́n wá ní àwọn báǹkì gan máa tún ní ìgbìmọ̀ tó máa tọpinpin, tó máa wo ibi tí wọ́n bá ìgbẹ̀kọ́ dé, bóyá ó ti parí, bó lọ ṣe NYSC, kán lè máa dá owó yẹn padà sí àpò, kẹlòmíràn tó lè láǹfààní láti jẹ owó yìí tó bá fẹ́ gba owó láti fi kàwé. Ó dáa, 10% nínú owó oṣù tó bá ń gbà. Ńgbà mú àkàdé bí wọ́n ní Ọlọ́run ní jẹ́ kó mọ bábà yìí lọ. Àdúrà tá à ń gbà náà ni wípé nǹkan rere máa ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, kó jẹ́rú àwọn sáà bíi ti àwa kan báyìí. Ó ti yé yín àwa kan tí mò ń sọ. Eke ẹni tó ní masters, ó gba first degree, second degree, tó yẹ pé ibi tó ti ń ṣiṣẹ́, ẹlòmíì 15,000, ẹlòmíì kí ló ń gbà, 30,000, ẹlòmíì 40,000. Kọ́ ọmọ yọ 10%, ká pọ́n ní 15,000 tí ní èló ní 15% 10, 15,000 náà lórí 1,000, lórí 10,000 1,000, lórí 500, lórí 5,000 500, á jẹ́ 15,000 wọ́n máa yọ nínú 15,000 tó ń gbà. 13,500 tó kù, ọlọ́ọ̀bá ń gbọ́ ní ìtí ọ̀rọ̀ owó mọ́tò ń bá lọ tó bá dé yìí, kò lè gbé fún 15,000, lè gbé fọ́sẹ̀ kan. Torí mo rántí gbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bì, ₦400 ló ń gbé mi wá àti wá àti padà, ₦400 ní to and fro. Ṣùgbọ́n báyìí 1,200 ní ló ń gbé mi, ₦800 ti gorí ẹ̀. Ṣe nígbà táwọn sọ pé ẹ salary tínrín, Ẹ̀yìn tán náwó sí ó pọ̀. Kọ́lọ̀ ọba, ẹ dákun, tẹ́ bá ti fún wọn ní lóònù tán fi kàwé, ẹ bá tún gbìyànjú láti ṣe àtìlẹ́yìn èyí tó dára fún wọn. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé ẹ̀ Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà yàrá sórí ètò Ká Sálàyé pẹ̀lú nǹkan tí à ń bá bọ̀ tá a sì ń sọ. Ṣe rí ìròyìn tó wà ńlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ tí mo fẹ́ sọ yìí? Ṣe rí nígbà tí ìròyìn jáde, àwọn kan ní èèpà àwọn bíi ta ni Wáídì Adéògùn, àwọn ọmọ gbádùn pọ̀nmọ́ o. Hey, Steve Oni, ah, Mr Oni, hey, hey, hey. Ẹnjíníà wa náà Joseph, wọ́n jẹ pọ̀nmọ́ ju kíní dálẹ̀ lọ. Ní báyìí o, ìjọba Nàìjíríà, kí náà sọ, Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà ṣèkìlọ̀ fún ará ìlú pé kí wọ́n dẹ́kun pọ̀nmọ́ àti ẹran ìgbẹ́ ní jíjẹ. Ẹ kì í ṣe àrùn wo náà dégbà tán ni pé ẹ̀rọ kárùn pọ̀nmọ́ kí náà pè náà kí COVID tó dé, ìwọ la pé yẹn náà mi ti rántí orúkọ ẹ̀ tí wọ́n máa múra Ebola ẹ̀ tán ní pé wà lára ọ̀bọ àtẹran ìgbẹ́ Ebola. Kì í ṣe Ebola ló dé lọ́sẹ̀ yìí, lọ́tẹ̀ yìí o. Ìwé ìjọba àpapọ̀ ó ti ṣèkìlọ̀ fún wa pé káyé jẹ pọ̀nmọ́ tó pè ní ice smoke meat, àti smoke meat yẹn náà kódà pé ó fẹ́ bá súyà náà lọ, ẹran ìgbẹ́. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Center for Disease Control and Prevention, anthrax ó jẹ́ pé àrùn kan tí ó lágbára tó yẹ pé ó ti ń tàn káàkiri ní àwọn agbègbè kan, kò tí ì dé Nàìjíríà gẹ́gẹ́ bí nǹkan tí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́. Wọ́n gbọ́ káàkiri, ṣùgbọ́n wọ́n ní kò tí ì wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ní pé ó ń bọ̀, ó ń bọ̀, gbogbo ara là fi ń dẹ́ẹ̀dẹ́ báyìí, kì í ṣojú nìkan, kì í ṣàwọn torí lè já wọn tí COVID-19 fi já wọn, ó fo omi, ọ̀pọ̀lọpọ̀ omi ló fò, gbogbo orílẹ̀-èdè àgbáyé ló ti pa mọ́nu lé. Ìdílé tó fi sọ pé káyọ̀tì gbàkúrúkùtì kárí pé àbójútó. Wọ́n ní àrùn tí kíní kan tó ń fà á ó ní pé rod-shaped bacteria known as Bacillus anthracis, wọ́n lòun ló ń fà á. Wọ́n sì ní pé ó wà infectious, seriously infectious disease, pé tó dẹ̀ pé ó dàbí pé ó lera díẹ̀. Ọ̀nà láti mú láti jẹ́ kí èèyàn kó má tó, ẹni tó bá ti mú, ẹni tó bá ti kọlù, ọ̀nà tí ó lè gbà láti jẹ́ pé kí ó má kó má tàn ká, ó gbọ́dọ̀ gba abẹ́rẹ́ àjẹsára. Ṣùgbọ́n àti wọ́n fún wa lábẹ́rẹ́ àjẹsára yẹn ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan tó wà ń bẹ̀ ni pé wọ́n ní pé ká kíyèsára, nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí àti nǹkan tó ti ìròyìn tó ti tàn jáde, ìwádìí tó ti ṣe, wọ́n ní àrùn yìí ó tàn káàkiri ní Northern Ghana, Burkina Faso and Togo. Wọ́n náà ló wà ń bẹ̀. Torí ẹ̀yin náà tẹ́ bá wà ní agbègbè wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ̀sí gbẹ́tò Ká Sálàyé bí ara àwọn ìbò náà, Côte d'Ivoire, Benin, ìbò tún ní Niger, Chad, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń gbọ́ Ká Sálàyé báyìí, ẹ gbìyànjú kẹ́rí pé ẹ tọwọ́ ọmọ yín bá ṣọ nǹkan tán ní kán wá jẹ́ bí ẹ̀yin náà mọ̀ jẹ́ lọ. Cameroon, Benin, ẹ mọ̀ jẹ́. Benin Republic, ẹ mọ̀ jẹ́ o. Lọ́wọ́ tá a wà yìí, ìròyìn ti jáde, wọ́n sì ti fi tó wa létí, àwọn náà sì ti fi tó ẹ̀yin ará ìlú létí. Federal Ministry of Agriculture and Rural Development, wọ́n ti ná fọn rere. Wọ́n wá ní ìdí tàbí sọ pé kán má jẹ́, kán dẹ́kun ẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àwọn fẹ́ ṣe àyẹ̀wò gbogbo ẹran tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì fún wọn ní abẹ́rẹ́ àjẹsára kó tó di pé máa. Ṣùgbọ́n gbà tí wọ́n kọ́ ní pé àwọn kan ní irọ́ ni jàre, wọ́n tún fẹ́ gbọ́nà ẹ̀bùrú yọ sí wa. Ṣe pé tipẹ́ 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 náà ti ní ká dẹ́kun láti yé jẹ pọ̀nmọ́, pé pọ̀nmọ́ táwa gbádùn, pàápàá pọ̀nmọ́ sísun tá a gbádùn bí èbó ti gbádùn ti bí tó gbádùn kọfí, wípé owó ni ní òkè òkun. Awọ ọmọ awọ ẹran yìí, òun náà fi ń ṣe bẹ́ẹ̀tì, náà fi ń ṣe bàtà, lẹ́dà, oríṣiríṣi báàgì, gbogbo ẹ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tó fi ń ṣe bẹ́ẹ̀tì lókè òkun tó ń dowó fún wọn, inú ni tiwa ń bọ́ sí, àti tó fi ń ṣe kíni, àtúntún ń pèsè nǹkan mi ajílẹ̀ fáwọn nǹkan míì. Ìyẹn ni tí ò bá ti gbé kòkòrò mi, tí ò ní àrùn tó yẹ pé tó lè kó bá àgọ́ ara wa. Ọ̀rọ̀ yẹn ṣáà ti kìlọ̀ fún wa pé ká gbìyànjú Láti dẹ́kun ẹ̀, nítorí pé àrùn yìí zoonotic disease ni. Wọ́n ní pé ara nǹkan tó ń bá wá tí àkókò bá tó, à sọ̀rọ̀ síwájú díẹ̀ nípẹ̀ tí àkókò bá gbà wá. Yàtọ̀ èyí tó fẹ́ fara pẹ́ yàtọ̀ sí ti tẹlẹ́ran, ó ní ti ọ̀rọ̀ kíni bílíọ̀nù náírà ní ìjọba ń pàdánù látàrí òfin tí ó de kíkó ẹ̀wà lọ sí òkè òkun. Òfin tó de kíkó ẹ̀wà lọ sí òkè òkun, bílíọ̀nù ó tó $2.7 billion ní Nàìjíríà ń pàdánù lọ́dọọdún. Wọ́n ti tẹ́wàá gbàgbé, European Union wọ́n dá wa lọ́wọ́ kọ́ pé ká yé kó oúnjẹ wa, ẹ̀wà wa sí ìlú àwọn láti bí ọdún 8 bí 7 sẹ́yìn. Ní àwọn tí ọ̀rọ̀ kàn tó ń ká lára pé aláàlówó aláàlówó, àṣe mọ́tò, àṣe kẹ̀kẹ́, àṣe toothpick, ṣùgbọ́n a ní ilẹ̀ tó tẹ́jú tó pọ̀ rẹpẹtẹ tá a lè fi ṣe ohun ọ̀gbìn. Ara ohun ọ̀gbìn wa náà ni ẹ̀wà, òní ginger, òní garlic, oríṣiríṣi tá a lè gbìn, ẹ̀pà. Ẹ̀wà náà ti ń kó lọ sókè òkun gbà kan, àdédé náà ní pé kán dẹ́kun ẹ̀, kán má gba ẹ̀wà láti orílẹ̀-èdè Nàìjíríà nítorí kò wà ní ìbámu pẹ̀lú tí wọ́n ń gbà ní àgbáyé. Ní ìdílé lè tí àwọn tí ọ̀rọ̀ náà kàn tán lẹ́nu lọ́rọ̀ tó yẹ pé ó ń ta lára tán pera wọn ní stakeholders náà bá pe ìpàdé, náà bá fi ọ̀rọ̀ ṣọwọ́ wípé kí àṣekínni ká kóra jọ pọ̀, ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀gbìn tó pè ní agroecology and climate justice. Náà kóra wọn jọ wípé kí wọ́n gbìyànjú pẹ̀lú láti bẹ̀rẹ̀ sí í ṣe ohun ọ̀gbìn tí ó máa ṣe tà ní orílẹ̀-èdè mìíràn lágbàáyé. Àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ níbi kínní yìí, níbi ìpàdé náà ni, ó jẹ́ kí n wò wọ́n náà tá a bá lè dárúkọ ọ̀gá ní federal government ló pe àpérò yìí pẹ̀lú nípa tán pè ní agro yìí. Àwa ní àwọn tán wà ń bẹ̀ ní Agriculture Production and Services, Action Aid Nigeria, Small Scale Women Farmers Organization of Nigeria, All Farmers Association lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, Nigeria Agribusiness, ọ̀hún náà wà ń bẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Àwọn á ní pé tá a bá kóra jọ pọ̀, tá a bẹ̀rẹ̀ sí í ṣe ohun ọ̀gbìn lọ́nà tó tọ́, àwọn nǹkan wa tí à ń gbìn á ṣe rà lókè òkun. Àwọn tó tún wà ń bẹ̀ náà ní Women Environment Program, tó sì jẹ́ pé wọ́n sọ nípa the National Agency for Great Green Wall and the Agricultural Development Program Managers. Àwọn náà wà ń bẹ̀ ní káàkiri gbogbo ń kóra jọ pọ̀ nílùú Àbújá, láti gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti kóra jọ pọ̀ sí olúùlú orílẹ̀‐èdè Nàìjíríà, tán sì ní pé kí gbogbo àwọn kan gbárùkù, kí wọ́n sì fà mọ́ra nǹkan tí wọ́n ń pè ní agroecology. Wọ́n ní pé kí àwọn gbárùkù tí kan bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀nà kan lélẹ̀ ní pàtàkì tí a fi lè máa pawó wọ orílẹ̀-èdè Nàìjíríà, kéèbì Ọ̀jàjà fọ́mẹ́kẹ́ ètò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kó lè dẹ́kun. Ọlọ́run Elédùmarè yóò gbà fún wa o. Ìgbésẹ̀ tó ń gbé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run yóò wọlé, torí dọ́là wọn táwọn kan bá ń kó àwọn nǹkan báyìí jáde tó fi kan ẹ̀fọ́ ló yẹ ká mọ̀ kó jáde, èyí torí pé nǹkan tó ń kó orílẹ̀-èdè Nàìjíríà gan, wọ́n ní dead fruit food náà ń kó wọ Nàìjíríà. Àwọn ò wá ní kó dead food jáde lọ, living food la máa kó jáde lọ sókè òkun, tó sì jẹ́ nǹkan ìtẹ́wọ́gbà fún gbogbo. Èmi náà gan fẹ́ bẹ̀rẹ̀ ohun ọ̀gbìn báyìí jàre. Ẹni tó bá nílẹ̀ tó bá lè fún mi, kémi náà mọ gbìn iṣu, kí n mọ gbàgbàdo. Èmi kọ́ ni máa gbìn, ẹ fún mi nílẹ̀ ní mi ní fẹ́ ralẹ̀, kémi náà bẹ̀rẹ̀ ohun ọ̀gbìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ kí délé agbára kí n wo nǹkan tán ní fún wa. Tá a bá padà dé, ẹ àtúwà tẹ̀síwájú lára àwọn ìròyìn wa ètò hàn dé díẹ̀díẹ̀ tá a tún fẹ́ fẹnu bà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé járe. Ẹ̀yin ará ilé, ẹ kú bó ṣe ju ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa ń bí báyìí. Òjò yẹn ni kì í ṣe wẹ́líwẹ́lí, ó rọ̀rọ̀ pa ni níbi tá a wà yìí. Àṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtura lòjò náà jẹ́ fún wa. Ẹ jẹ́ ń gba bí wọlé. Ẹ̀ṣọ́ aṣọ́bodè, ìyẹn custom, wọ́n fi tó aráàlú létí o nípa ìgbésẹ̀ ẹnu ìloro Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, ìjọba àná wọ́n ti àwọn ẹnu ìloro tí ojú ọ̀nà kì Kì í ṣe tójú omi o, tójú ọ̀nà ètò orílẹ̀-èdè Nàìjíríà káàkiri ní ọdún bóyá 2019 àbí 2018. Ṣùgbọ́n gbà tó di 2022, wọ́n ṣí àwọn kan. Àwọn ibi tó ń ṣí, bí wọ́n ṣí bí ibi ẹyọ kan, ṣùgbọ́n àwọn ibi tó ń tì pa tán ní pé ààyè ò sí, àwọn ò tí ì lè ṣí, òun náà ni Ìjọ̀fìn, Ìmẹ̀kọ, Ìjẹun àti Ọ̀húnbẹ́. Yàrá gbàgbé sọ̀rọ̀ nípa Ọ̀húnbẹ́ ńgbà kan tí mo ní mo ṣe àbẹ̀wò sí àwọn agbègbè ìlú náà láti lórí ètò Ká Sálàyé. Ní kò pẹ́ kò pẹ́ yìí, lẹ́yìn tí a ṣe ìbúra fún ààrẹ tuntun tán, àwọn ìròyìn tí ń lọ lọ́kan ọjọ́ kan pé kó tó di pọ́n ṣèbúra, wọ́n ní ààrẹ tuntun bá ti wọlé, ó máa ṣí bòde, ó máa ṣẹ́nu bodè, kán tó máa kó rẹsì wọlé, kán máa kó oríṣiríṣi wọlé. Bí wọ́n ti ń sọ, wọn ní àṣẹ tó bá kó wọlé wá ní pé kí ọjà wálẹ̀ náà, ní kó oúnjẹ pọ̀ lóríṣiríṣi. Bóúnjẹ bá pọ̀, ṣó wá túmọ̀ sí pé ó dínwó ni? Ẹ̀sìn yẹn lé ní. Níkejì, ó ní pé kò sí ní tó bá ti wọlé, ó máa ṣí ní owó á tún pọ̀ ń lù ó dáa náà. Ní báyìí o, wọ́n fi tó wa létí pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, bóyá àwọn nǹkan tó ń sọ tán kan rẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ tó náà kan tẹ́ ń bá mi jiyàn wípé àná ti ṣẹ́nu bodè. Mo ní à, èmi ò rí wọ́n ṣẹ́nu bodè o, èmi ò rí kanú ìwé ìròyìn o, àwọn sì ti pé press conference o àbí nǹkan kan. Ṣe pẹ́ lómi tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, rò pé òun àti Tinubu náà jọ sùn lórí bẹ́ẹ̀dì mọ́jú ni, pé gbogbo ọ̀rọ̀ tán máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ lórí bẹ́ẹ̀dì kílẹ̀ tó mọ bílẹ̀ sì ti mọ́ báyìí níbi nájọ dúró kẹjọ wẹ̀ ni gbogbo nǹkan tán sọ báyìí, àpérò wọn ni náà sọ bẹ́ẹ̀ lómi ṣe máa ń sọ. Tẹ́ bá fẹ́ járọ̀ mi, ẹ lọ sí wọn ti ń kàwé ìròyìn, bí wọ́n ti ń ta newspaper, ẹ lọ dúró síbẹ̀, ẹ gbọ́ àwọn èfi ọ̀rọ̀ ìtakùrọ̀sọ àti àríyànjiyàn níbi tí ó sodo sí, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ gbọ́. Ẹ ṣọ́ṣọ́ bọ́dé wá tó wa létí báyìí pé ẹnu lóró ó sì wà ní títì pa, gẹ́gẹ́ bí ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ṣe sọ. Olówó àti títì pa títí dìgbà tí àwọn tí ìjọba fi máa wò ìgbà tán máa ṣí wọn náà tí ì ṣí o. Kó ní kálukú kó yé mọ gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri tí yóò kàn ọ̀rọ̀ tí ẹ̀wá tẹ́ mọ̀ díẹ̀, ìyẹn lẹ́ máa tẹpẹlẹ mọ́, lẹ́ máa bẹ̀rẹ̀ sí gbé káàkiri. Ó sì nídìí tí wọ́n fi ti àwọn ẹnubodè yìí, ó sì láwọn nǹkan míì tí wọ́n ní kán má kó wọlé, bóyá wọ́n ṣí ẹnubodè fún nǹkan kan láti máa kó wọlé. Ṣùgbọ́n ara nǹkan tí wọ́n fi òfin dè pé kán má kó wọlé, òun ni àwọn ìrẹsì tó ń kó wá látòkè òkun. Bó tilẹ̀ jẹ́ pé a ṣe ń rí lórí igbá, ibi tí wọ́n ń gbà wọlé òun ni òye èèyàn, bóyá ojú òfurufú, bóyá àwọn tó ń ṣe àwọn ìlú tó ń ti ń gbin àwọn ìrẹsì, wọ́n á dé àárín ìlú, wọ́n gun, wọ́n gbé bàálù, tó bá dé àárín ìlú, wọ́n kàn jáde alẹ́ lẹ́nu ní kálukú ọlọ́mọ àkó, àmọ́ ibi tó ń gbà wọlé. Ṣùgbọ́n ìrẹsì tó ń kó látòkè òkun, wọ́n ní kí wọ́n má kó wọlé, wà lára nǹkan tí wọ́n ní kí wọ́n má kó wọlé. Àwọn firearms oríṣiríṣi, wọ́n ní kí wọ́n má kó wọlé. Ó dà pé tó fi kan kíní báńgà tó máa ń lò nígbà Christmas, ó wà lára nǹkan tí wọ́n fi òfin dè pé kí wọ́n má kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n bọ́yẹn ní kí wọ́n má kó wọlé tán ti ẹnu bodè, bọ́n ṣe wọ́n ń wọlé náà ní òye èèyàn, bọ́n ṣe wọ́n fọgbọ́n kó wọn wọlé, òun náà ni pé ó tún wá wọ́n sí i, òun bọ́n ṣe ń kó wọn wọlé. Ẹni tó fi ọ̀rọ̀ tó wa létí òun ni NSA controller tí ó wà ní Ogun State Area, Ogun One Area Command, Bámidélé Mákindé. Òun ló fi tó wa létí pé ẹnubodè Ìdíròkò at Ìdíròkò border with Benin Republic, gbogbo àwọn, ó dà pé yẹn nìkan ni ibẹ̀, ó dà pé yẹn ni major, ìyẹn ló tóbi jù tó ń wú ọjà ń gbà wọlé sí apá àwọn Ogun State àti wáṣẹ́kù Sango kankan. Ó dà bẹ́ẹ̀ ló tóbi jù. Ètò tó wà ń bẹ̀ ni ti Badagry, ìyẹn náà wà ń bẹ̀. Torí nígbà tí mo lọ sí ti ọ̀hún bẹ́ẹ̀ tí mo débẹ̀, èmi ò rí ẹnubodè wa kankan bẹ́ẹ̀ o. Wọ́n kọ́lé wọnú ara wọn ni. Mo wọlé gan, mo jáde, kò sẹ́ni tó yẹ̀ mí lọ́wọ́ pé bó ló ń lọ, àkìlù bó ló ti ń bọ̀. Mo wọlé, mo jáde, bó ṣe jẹ́ pé kò sí títà rírà níbẹ̀, bóyá torí òfin tán ní kán má fi kó nǹkan wọlé. Ṣùgbọ́n ojú ọ̀nà débẹ̀ náà, àwọn kọ́sítọ́ọ̀mù wọn, àwọn aṣọ ìṣọ́bodè wa tó wà lójú ọ̀nà tá a fi dé ìlú ọ̀hún bẹ́ẹ̀, ṣe náà kàn jókòó sẹ́gbẹ̀ẹ́ títì, bóyá náà mọ́ ta draft gan mi tí ẹ mọ̀, wọ́n ṣáà kàn jókòó náà fẹ̀yìntì, àwọn ṣáà àwọn ẹlòmíì mú gidi dání nígbà tí ò sí nǹkan kan tán ṣe ń bẹ̀. Wọ́n níta kàn ní ká sọ fún wa lórí ètò Ká Sálàyé òun ni pé wọ́n ṣí ẹnu lóró kankan o, ìjọba ò ṣe o. Ẹni tó bá ń sọ fún pé kó lọ mọ kaṣọ wọlé, kó lọ mọ kó rẹ̀ sí wọlé, tó bá kó tán bá gbà á lọ́wọ́ ẹ̀, ìyẹn dẹ̀ kù sí ẹ lọ́wọ́. Àjẹ́ pé kọ́sítọ́ọ̀mù ni ó mọ̀ lọ́ fi yẹn ṣe ìnáwó Ní àárín àwọn ẹbí ẹ̀. Ó dáa náà, jẹ́ ká tẹ̀síwájú o ní orí ọ̀rọ̀ ti èwo nìyẹn náà? Dákun, ẹ̀yin aráalé, ẹ má bínú o. Ìyẹn ni Yari. Wọ́n ní pé ìdí tí Yari ò ṣe lè di ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Adéyẹmí smart, Adéyẹmí ló sọ eléyìí ní smart. Àwọn jẹ́ àwọn wá láti aṣojú Kogi nílé ìgbìmọ̀ aṣòfin. Nígbà tí ìròyìn tó tẹ̀ tí mo rí ìròyìn, mo wò pé kọ́lọ́mọ ṣàánú wa o. Láti inú oṣù karùn-ún, oṣù kẹfà láti sọ pé wọ́n máa kí gbogbo wa kú oríire, kéèyàn kan wá dúró pé Yari ò lè di ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n àwọn náà rí nǹkan tí wọ́n rí tán fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ò rò pé yẹ kéèyàn kankan déédéé dìde kó ní lágbájá ò tọ́ sí nǹkan kan. Ṣèbí wọ́n sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin, gbogbo ọmọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ló wà mẹ́rin ṣojú wa níbẹ̀. Ní ìtòsí wọn pé gbogbo wọn náà láǹfààní láti sọ pé mo fẹ́ di ààrẹ, àbí mo fẹ́ di agbẹnusọ, àbí mo fẹ́ ó ṣàfẹ́ dipò kan mú. Gbogbo wọn náà ni wọ́n láǹfààní láti ṣe. Mọ̀ nígbà tí èèyàn kan wá dìde sọ ní pé lágbájá ò lẹ́tọ̀ọ́ láti wà ńbẹ̀, ìyẹn kù díẹ̀ káàtó. Ó tójọ́ 3 kan tó ti jọ ń fà láàrin ara wa, fà á kájà pọ̀ débi pé èyí tá a tẹ̀ tún gbọ́ ní kò pẹ́ kò pẹ́ gan tó lágbára. Wọ́n ní bàbá wọn náà rẹ wa yẹ pé kó tó di pé wọ́n ṣe ìbúra fún ààrẹ náà ti ń fa ọ̀rọ̀ ẹni tó máa jẹ́ senate president ni o, tó máa jẹ́ speaker ni o, ẹni tó máa jẹ́ deputy ni o ní ìkíní àti kejì o, àti àwọn key post offices Ilé Ìgbìmọ̀ Aṣòfin. A ní ẹgbẹ́ òṣèlú APC lálàá ó la ìlà kan kalẹ̀. Àwọn kan ní rárá, àwọn ò fẹ́ ìlànà tí wọ́n là kalẹ̀ yìí pé gbogbo àwọn làwọn lẹ́tọ̀ọ́. Àwọn kan ní pé ó yẹ kí ààrẹ kó ṣe ẹ̀ṣẹ́, kó ṣe ìdúpẹ́ ní fún àwọn ìlà oòrùn, àwọn òkè ọya, nítorí ọ̀nà jẹ́ kí wọ́n wọlé ní ti sáà ìjọba yìí. Gbogbo náà ṣáà ń sọ lóríṣiríṣi tó ní kálukú ń sọ. Ṣùgbọ́n aṣáàdúpẹ́ pé Akpabio ẹ̀yìn ọ̀rẹ́yìn òun náà ló di pírẹsidẹ́ǹtì, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Òun náà ló dà, torí wọ́n ti sọ pé tó bá lè jẹ́ pé wọ́n tún lọ mú Muslim Muslim ní kinní kankan kan, a jẹ́ pé oríṣiríṣi náà ṣáà sọ. Ṣùgbọ́n aṣáàdúpẹ́ ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n ṣe é. Ṣùgbọ́n wọ́n ní pé ààrẹ wa, ohun tí ojú ẹ̀ rí wípé ohun tí ìbá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní àwọn sáà tàti kọjá nínú òṣèlú, ìbá ó fẹ́ ṣẹlẹ̀ ní tẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n torí pé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ ògbóǹtarìgì olóṣèlú tó mọ̀, tó ní, tó ó kà á, ó mọ̀, ó sì fi síṣe wípé ó jáde, ó bá wọn sọ̀rọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan, ó wọ̀ ọ̀tún, ó wọ̀ òsì, ó sì tẹ pẹ́, ó tẹ sórí tábìlì, ẹ jẹ́ ká wò ó báyìí, kinní kan. Lẹ́wàá lè gbàgbé ọ̀kan lára àwọn tó wá láti Niger Delta, wọ́n ti sọ pé wọ́n ti ń fẹ́ máa bu ẹnu àtẹ́ lu àwọn kitchen cabinet tí ààrẹ ṣìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti fẹ́ máa bu ẹnu àtẹ́ lu pé pẹ̀lú bí Tinubu, àwọn Tinubu ti yàn báyìí báyìí, àwọn ò tí ì rí ipa kankan wípé wọ́n máa náwó mú ẹnikẹ́ni láti ìlà oòrùn. Ẹ bá sì ní sùúrù, kitchen cabinet ló yàn. Ó dà pé lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo tó bá ti jẹ́ ààrẹ, wọ́n máa ń fẹ́ tẹ́ wọn lọ́rùn kí wọ́n mú àwọn èèyàn wọn, bí ò bá jẹ́ ti agbègbè tó ti wá, ajẹ́tẹlẹ́sìn wọn àmúmọ́ra. Èmi náà wò ó ń jọ́ kan bóyá èèyàn kan látọ̀dọ̀ tèmi náà á tiẹ̀ di ààrẹ, èmi náà lè wà lára kitchen cabinet. Èmi náà lára kitchen cabinet, bóyá ó máa tó kàn mọ̀kànmọ̀kàn náà ni, èmi ò kánjú, ó máa tó kan èmi náà. Ẹ wọ́n ní mọ̀kànmọ̀kàn ní kó ní kálukú wa ká ní sùúrù. Bóyá tí ẹ bá máa ńgbà tó ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó sì ti bẹ̀rẹ̀, tó ti fi wọ́n lọ́lẹ̀, wọ́n sì ti yan adarí wọn, wọ́n á fi orúkọ ṣọwọ́ àwọn tó máa jẹ́ mínísítà, wọ́n máa fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ báyìí kán lọ wo ohun tó ń ṣẹlẹ̀. Bóyá tí àwọn ará ti Niger Delta fi sọ pé ó dà pé wọ́n fẹ́ rẹ́nì kankan láti ìlà òun wá kojú ọ̀rọ̀ ti pé ti Emefiele tó jẹ́ pé wọ́n ti ní kó rọ́kúnlé náà kí wọ́n ṣèwádìí. Ó yẹ pé wọ́n ṣe ní kó kúrò ní orí àga ní kíákíá kí ẹlòmíì kó bọ́ síbẹ̀, torí ẹni tó ní kó bọ́ síbẹ̀ ní Yorùbá ni. Ó dáa náà pé kó bọ́ síbẹ̀. Acting náà pé wọ́n sọ pé òun ló jẹ́ òun gangan ni. Ẹ mọ́ gbàgbé, àwọn ọ̀rọ̀ kan ṣì wà tó so Emefiele àtẹni tó ń act lọ́wọ́lọ́wọ́, tó àkókò bá tó àì máa tàn mọ́lẹ̀ sí nípa stamp duty tó ń fà.
Torí wọ́n ní bá fa gbùrù, wọn á fa gbó. Wọ́n pé wọ́n ṣèwádìí ọ̀rọ̀ stamp duty wa, àbí kí lẹ́ ń pè? Wọ́n ṣèwádìí, ọkùnrin náà sì lọ, ó lọ́rọ̀ tó fẹ́ sọ lórí ẹ̀. Wọ́n ní pé kó lọ act ni, wọ́n ní pé òun ni tó bá sì wá, wá lè di kinní kankan ní ó dáa náà, wọ́n fìdí ẹ̀ mọ́ kófẹ̀ kan jókòó kó wọn bá ṣe ẹ̀ lọ. Ọlọ́run á gbà fún wa. Èmi ò gbà ládùúrà pé ẹni tó wà lókè kò jábọ́. Èmi ń gbà ládùúrà pé kí Ọlọ́run gbé mi náà sókè. Ọtọ́ wà lókè, kọ́lọ́run lò wọ́n láti fa èmi náà sókè. Àbí ẹ̀kọ́ ládùúrà tẹ̀yìn náà ara lé. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún gbogbo aláṣẹ Elédùmarè. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé. Àìsàn kò ní filẹ̀ ẹnìkan kan wá ṣe bùgbé. A fẹ́ kìlọ̀ fúnra wa nípa àrùn ti anthrax yìí gangan tó wà lógbà tó wà ní gbòòrò báyìí báyìí. Kò tí ì dé Nàìjíríà, ṣùgbọ́n ó ti ń fọ́n káàkiri àwọn orílẹ̀-èdè kan. A fẹ́ ṣe ní kìlọ̀ fún wa ohun tá a máa fura sí, ohun tá a máa rí ní ìmọ̀lára tó máa jẹ́ ká wò pé ó yẹ ká lọ sí ilé ìwòsàn, nǹkan tó yẹ ká jẹ, nǹkan tó yẹ ká lò, nǹkan tó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká rí lágbára tá a bá padà dé, Ká Sálàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Mo ti gbàládùra pé àrùn onífilé ẹnì kankan wá ṣe bùgbé. Lórí àrùn ti anthrax tí ìjọba àpapọ̀ tó pe àkíyèsí ará ìlú sí, ara àwọn nǹkan tí wọ́n ní kí a ṣe àkíyèsí ká sì jáfáfá nípa ẹ̀, oníkan ìkọ́kọ́ ẹ̀ ní oúnjẹ tí à ń jẹ. Wọ́n ní pé pọ̀nmọ́, ẹran sísun àti ẹran ìgbẹ́, ká yẹra fún un, nítorí pé àrùn yìí ó ti wà ní àwọn orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tó sì súnmọ́ wa. Ara wọn ní Burkina Faso tá a sọ, adárúkọ àwọn ìlú tí ó wà ṣáájú. Wọ́n wá ní pé àrùn yìí, ara ẹran inú ilẹ̀ ló wà tí àwọn ẹran sì ń fanú kò tó ń fara kò. Ẹ̀yin tẹ́ wá gbádùn láti máa fara yí ẹran lára, òyànú àwọn tó ti jẹ́ vet doctor ló ń ṣe mí báyìí. Tẹ́ gbádùn láti máa fara yí ẹran lára, bóyá Niger náà ti kó wọlé, bóyá Burkina Faso náà ti kó ẹran wọlé, tó sì ti wọlé tẹ̀ ti fara yí lára, ẹ jẹ́ ká gbìyànjú láti lọ ṣe àyẹ̀wò ara wa. Wọ́n wá ní pé àwọn nǹkan tá máa mọ̀ tó máa fi hàn, tá máa àwọn nǹkan tí ó yẹ ká ṣe àkíyèsí ẹ̀ lára wa, òun ni pé bí kọ́fù máa dùn yàn, kó máa rẹ̀yàn, kí tó nìkan tó tún pé náà, ẹ jẹ́ n wò ná. Wọ́n ní kí ó máa rẹ̀yàn, kí èèyàn máa wúkọ́, kí orí máa fọ́yàn, headache, kó máa wúkọ́, kó máa rẹ̀yàn, kó orí máa fọ́yàn, kó máa ṣèyàn bíi fever, then flu, pé bacteria ló ń fà á mọ́ àwọn tó máa ní àrùn pé bí wọ́n fẹ́ fara pẹ́ àrùn malaria. Ẹni tó bá ti ní malaria sì kó lọ yẹra ẹ̀ wò. Ṣe àkódà tó wáyà mi, gbogbo àwọn àrùn yìí tó ń sọ yìí náà, ìfara yẹn fẹ́ pẹ́ra wọn náà ni. Ṣe hàn pé Ebola náà, wọ́n ní pé kinní kó tó di pé kinní, Lassa fever náà, wọ́n ní malaria náà ni ó mú wá. Bákan náà náà sọ pé COVID-19 tó yẹ pé wọ́n ṣáà ń mú nípele ńpele gbogbo ìgbà ni tó mú wá náà lélẹ̀ eléyìí náà bákan náà. Wọ́n tẹ bá ṣàkíyèsí lẹ́nujọ́ mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ pé wọ́n náà ń wúkọ́, bóyá káwọn nípa ti ní o, ṣùgbọ́n kán gbìyànjú láti rí akọ́ṣẹ́mọṣẹ́ nípa kínní. Wọ́n ní ẹni tó bá ti fara kó, ẹ̀yàn lèèyàn lè fara kó látara ẹran, kéèyàn mí sínú àbí kéèyàn jẹ ẹran tí wọ́n sun, wípé ó lè fi ara kó láti bẹ̀. Ewu tó wá wà ńbẹ̀ ni pé wọ́n ló ń ṣe ìpalára ètò le fún kíni lungs. Kò yẹ mọ́ rí bẹ́ẹ̀, torí ṣe bọ́n fi símú ni lungs ló máa kọ́kọ́ gbà sára, àbí bóyá tó fà á nìyẹn. Àwọn á ní oríṣiríṣi ọ̀nà náà ni ó lè gbà. Mo ti dárúkọ ọ̀nà tó lè gbà láti farahàn lára èèyàn, ṣùgbọ́n fún àwọn tó jẹ́ pé wọ́n yé má ṣe kí ni, wọ́n yé má fara kó ẹran mi ìdárúkọ ẹ̀, mo tún tẹnu mọ́ ẹran àti ìsọpọ̀ wà lára ajá o, torí ẹran tó ní ká yẹra fún ni pọ̀nmọ́, ẹran ọ̀gbẹ́, ẹran sísun. Wọn sọ pé wà lára ajá, èmi ò sọ para ya, ṣùgbọ́n gbà tán ti sọ báyìí, kí n dákúfẹ̀ kan yẹra fún gbogbo àwọn ẹran ẹ̀yin tẹ̀ ń fara nu ara, tẹ̀ ń fara nu ẹran lára bí ìgbà tí mùsùn fara nu ara lé, ẹ̀yẹ́ tẹ̀ fún ẹ̀kan yẹra. Ẹ̀yin tó yẹ pé gbádùn pọ̀nmọ́, ẹ̀yẹ́ tẹ̀ lọ́wọ́ tá a wà yìí, pọ̀nmọ́ tó tiẹ̀ tí wọ́n tẹ́lẹ̀, ọlọ́mọdé kan tán ta pọ̀nmọ́ ju kán jẹ gbèsè. Pọ̀nmọ́ gan wọ́n jẹja lọ lọ́wọ́ tá a wà yìí. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ jáde báyìí sí pé ẹ yé jẹ pọ̀nmọ́ mọ́, bóyá gbà táwọn bá jẹ pọ̀nmọ́ mọ́, àwọn náà bẹ̀rẹ̀ sí ń ṣe lẹ́dà Tí wọ́n fi ń ṣe báàgì, wọ́n fi ń ṣe bàtà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun o, torí pé ẹni tó ń kẹ́yìn jẹ kò mọ̀ pé fùrọ̀ ń ro ẹdìyẹ. Nígbà bá ti mú màálù tó bá mú balẹ̀, awọ ẹ̀ ní àkàtà tó pọ́n tó ń gbádùn kan, wọ́n náà gbádùn ẹran alágẹ̀ máa wọ̀. Èmi mo tún gbọ́ ẹ̀, mo tún ní nǹkan tún nǹkan mọ̀ ṣe o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kú gbogbo ọ̀nà láṣà ń gbà láti rí i pé àṣà ń jẹ lóríṣiríṣi. Wọ́n ní pé ẹnikẹ́ni nínú yín tí ó bá ṣe kíni, tó bá ti ṣe àbẹ̀wò, tó lọ kí wọn ní àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ yìí ti ń jà ràìnràìn, ìpè ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ ṣe àyẹ̀wò ara yín, kẹ́ sì ṣe ìtọ́jú wọn, nítorí pé tí àwọn kinní tó bá ti ń tàn ràìnràìn, pàápàá jùlọ irú àwọn agbègbè tó súnmọ́ àwọn ìlú tá a ní wọ́n wà, irú àwọn ìlú wọn náà súnmọ́? Ó ti yé wọn, Sókótó wọ́n súnmọ́, Kẹ́bí súnmọ́, Niger, Kwara, Ọ̀yọ́, Ògùn. Ṣàpọ̀ bọ́dà làwọn, Ògùn ó wà ní bọ́dà, Lagos ó wà ní bọ́dà, Kẹ́bí, Sókótó, Niger ó wà ń bẹ̀, Kwara, Ọ̀yọ́ náà wà ní bọ́dà. Kwara àtọ̀yọ́, kí ni ìyàtọ̀? Wọ́n súnmọ́ra wọn náà wípé wọ́n wà náà bọ́dà. Ṣùgbọ́n tó náà ń kó àwọn ẹran ìwọ̀bẹ̀ lóòrèkóòrè. Ká gbìyànjú láti rí i pé àmójútó ẹran tó ń wọ orílẹ̀-èdè Nàìjíríà láti Togo ni o, Ghana ni o, Northern Ghana náà pé kí ṣe gbòòlù Ghana, wọ́n wà ní north, ṣé kò tí ní désàlẹ̀ kán ní àjàkálẹ̀ àrùn ẹran màálù ó dé Sokoto, wà ń Kẹ́bí, ó wà Niger, ẹ wá ní kò tí ì dẹ́kun. Ẹ pé ojoojúmọ́ náà ru màálù wọ Nàìjíríà. Ó dáa náà, ó yẹ jẹ́ ká ṣàgbìyànjú láti rí i pé àmójútó ara wa. Wọ́n ní anthrax bacteria yìí, wọ́n ní actually been used as a weapon of warfare. Wọ́n ti lò ó nígbà kan rí, wọ́n pè ní bioterrorism ní ìgbà kan rí, wọ́n náà ti lò rí. Bóyá ètò ṣẹ́kù tán lókun gbà náà, ọ̀nà tó fọ́n jáde báyìí. Wọ́n ṣàwọn ọ̀nà láti rí i pé àwọn ká wa lọ́wọ́ kò, àwọn ká wa lọ́wọ́ sẹ́yìn nípa bá a ṣe ń fò fẹ̀fẹ̀fẹ̀ káàkiri. Ìwọ bá fò fẹ̀fẹ̀ kiri náà, tá bá kẹ́ran wọlé, ara ẹran náà ṣáà ń kẹ́ràn jẹran mọ́ ni. Ọ̀dà náà ṣáà jẹran mọ́ ni, a kún jẹran, a kò sì ń jẹ pọ̀nmọ́. Èmi ò kàn láìkè pọ̀nmọ́ púpọ̀ ni mo máa ń jẹ. Ní ìtàn ti sọ yìí, èmi jẹ pọ̀nmọ́ mọ́, mi jẹ pọ̀nmọ́ mọ́. Tó àárín jù báyìí lọ lórí ètò Ká Sálàyé jáde, àti kí gbogbo wa pé a kú faradà, kó bójú ọjọ́ ṣe rí. A sì tún kíra wa ń lọ àwọn nǹkan tó yẹ ká máa jẹ, a sì tún sọ fún wa létí, àti sọ̀rọ̀ àwọn gbẹ́rẹ́ pàkọ́. Tẹ́ bá ti rí fèrèfèrè kankan bára yín ò lè dáadáa, ẹ lọ ṣe àyẹ̀wò ara yín, kẹ́ rí dájú pé ẹ wà ní ìlera tó pé. Tó tẹ́ bá wà ní ìlera tó pé, lè máa lè ṣiṣẹ́ dojúdojú, tẹ́ sì mú owó wọlé. Ọlọ́mọ tó bá ṣiṣẹ́ tó pawó wọlé, òun náà ni òbí ẹ̀ máa yìn. Kì í ṣòbí nìkan oníyàwó máa pé òṣùbà sàdánkátà fún, òun náà lọ́kọ́ máa pé òkú iṣẹ́ aya mi àtàtà, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀. Jẹ́ ká rí dájú pé a wà ní ojúfò nípa ìlera ara wa àti pàápàá nípa ètò ààbò. Ẹ jẹ́ ká rí pé a mú ní ọ̀kúnkúndùn. Wọ́n ti ṣe é ní kìlọ̀ fún wa pé ìjọba ò lè kápá àgbèrò nìkan ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀ tó bá yẹ bẹ́ẹ̀ náà ni àwa táwọn wakọ̀ táwọn lójú pópó, jẹ́ ká rí dájú pé a tẹ̀lé ìlànà òfin tó rọ̀ mọ́ ojú pópó, káyé gbèrò níbi tó yẹ ká ti gbèrò, káyé jérò níbi tó yẹ ká ti jérò ilẹ̀, ká sì rí i pé àjáfáfá ní ojú pópó. Lágbára Ọlọ́run Elédùmarè, títí ìgbà mìíràn tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́, ọmọ yín, àbúrò yín, pàdé lórí ètò Ká Sálàyé. Ọ̀rẹ́ mi lẹ jẹ́, ọ̀rẹ́ lèmi náà jẹ́ fún yín. Ẹ darapọ̀ mọ́ mi lórí gbogbo ọ̀rọ̀ alátagbà mi pátápátá. Mo wà lórí Facebook, mo wà lórí Instagram. Bákan náà sì ní Kaftan TV. A wà ní Facebook, a wà ní Instagram, a wà ní YouTube. Gbogbo ètò ọlọ́kan òjọ̀kan, ẹ lọ wò ó níbẹ̀. Tẹ́ bá ti wá wo eléyìí tán, abẹ́ aago kónkóló yẹn, ẹ ṣáà tẹ́. Nígbàkigbà tá a bá ti ju ètò wa sórí YouTube, kíá náà máa sọ fún yín pé ó ti dórí YouTube, kẹ́ lọ wò ó. Eléyìí la fi ń sọ fún yín pé ètò wa, a wà lójúfò ní gbogbo ìgbà. Gbádùn yín òun ló jẹ wá lógún. Láṣẹ lọ́dọ̀ Elédùmarè, ìjọba yìí á tù wá lára, á tù mí lára, á tù yín lára. Gbogbo wọn tán ti pè sí ẹnu iṣẹ́, ẹ dájú pé ẹ̀ ń ṣe ojúṣe yín. Ẹ̀yin tẹ́ wà lẹ́nu iṣẹ́ ti aládàáni náà, ẹ mọ́ mú kan bọ̀ kan o, ẹ mọ́ ṣèmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Ọlọ́ọ̀bẹ Elédùmarè ló ń dé iṣẹ́ wa ní adé adé ògo ni gbogbo wa máa gbà. Òṣùbà sàdánkátà, káàbọ̀, òkú iṣẹ́ ọmọdọ̀ rere yóò tọ́ sí gbogbo wa láṣẹ Elédùmarè. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.